Adétóun kú ọdún o, ó máa kú yẹdùn o, ẹ̀mí rẹ̀ aṣọ̀pọ̀ ọdún láyé. Mo ní lọ́lá oníbú ọ̀rẹ́ tó ní kó máa bẹ̀. Bó bá ń ṣe ọ́ ní kàyéfì, àbó ṣe ọ́ ní kàyéfì pé ta ní kọ́ni ewì sí ọ létí. Omidan Akéwì lèmi ń jẹ́ Akéwì mákẹ́tà ná. Ọba Olúwa ló jẹ́ ó máa jú mi ṣe. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ ló rán mi sí ọ. Ọmọ́wùnmí ní máa kí ọ ní gbèjègbèjọ. Adédọ̀tun ó ní máa kí ọ ní gbèjègbèjọ. Olúwa rántí mi sí rere ó ní máa kí ọ ní gbèjègbèjọ. Àwọn ọmọ rẹ̀ àtàtà Adébọ́lá pẹ̀lú Adéníran wọ́n ní máa kí àǹtí àwọn Yèsídé torí ayẹyẹ ọjọ́ ìbí tó ń ṣe lónìí. Gbogbo wọn náà ní máa kí ọ dáadáa. Àmọ́ kí n tó bẹ̀rẹ̀ sí ní kí ọ, jẹ́ n kọ́kọ́ k'Elédùmarè tó dá ọ sáyé ń bí. Ọba tó lọ kọrin kése, àkìkìtàn olórúkọ ìgbàgbèje, ọba tí ò lórogún kò lọ́ba kan, kò sẹ́ni ó jẹ́ bá a fọwọ́ wéwọ́. Arúgbó ọjọ́ ni bàbá mi, ọba mi gbòmẹ́kun oòrùn. Mo ṣèbà ẹlẹ́rù níyìn tó jẹ́ ó máa jẹ́ èèyàn nílé ayé. Adétóun o, ìpè ayọ̀ ni kó bá wọn jẹ́ o, má máa jẹ́ tọ̀fọ̀ ló jẹ́ máa pè ọ́ nípè ayọ̀ lónìí, torí mo fẹ́ relé àwọn bàbá tó bí ọ lọ́mọ. Ìwọ lọmọ òkúnnúbí lókè ìjà sí, ọmọ ajígbọ́tẹ̀ṣọ́, ọmọ ẹlẹ́yìnkùlé àdéwúre, Èdùmàrè jàǹdà bí onílé yìí, ọmọ ẹlẹ́yìnkùlé àdéṣífìlà, ọmọ kújà, ọmọ kúsanwó ẹrú. Ìwọ lọmọ akẹ́nibọ́kẹ́rù ọ̀bàrà ọ̀nà jìnnìjìnnì, ọmọ bámbọ̀ ilẹ̀ ń mì, ọmọ abilẹ̀ sọ̀rọ̀ kílẹ̀ lanu. Ìwọ lọmọ àgbùrẹ́ tó gbóhùn ẹkùn tó ń ta búrúburú, ẹkùn orí fáwọn bàbá yín ṣe lókè ìjà sí. Ìjẹ̀bú ni ọ́, ọmọ èrè ni wà, ọmọ adúrúmọdé, ọmọ adúrúmọ̀ṣù padìyẹ jẹ ńlẹ́, ọmọ aládìyẹ ògògò mọ̀gà. Mo ṣe wéré, mo ṣe wéré o, Omidan Akéwì, mo ṣe wéré, mo tún yálé àwọn ọkọ rẹ̀ ṣe bọ́kọ lólówó orí aya. Ìwọ láya Adétọ́lá nílùú Ìkẹ́nnẹ́ Erékè, ibi owó gbé ń sojú wìnì. Àwọn lọmọ àfi bábuwò o, ọmọ ají kùtùkùtù pilẹ̀ ọ̀rọ̀, ọmọ adìyẹ bá lókun omi lìlì, ara òrokùn bẹ́ẹ̀ lára òradìyẹ. Ìjẹ̀bú ni wọ́n, ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Ẹ wí fọ̀yọ̀yọ̀ kó má yọ ọmọ o, ohun tí ń ṣe ni ò lè pa ni. Yéṣídí Àwẹ̀sọ́ o, ọmọ ọlọ́jọ́ ìbí òní, ìwọ ti ṣọdún èyí, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ láyé. Iwájú iwájú lọ́pọ̀ ibi tí ń rè é sí, iwájú ló máa lọ nílé ọkọ rẹ̀. Ayé òní yẹ sí àmọ́ ẹ nídìí. Ire lójú owó rí, ire ló máa rí lójoojúmọ́. Gbogbo ohun rere tó wá bọ́lọ́hún dàníyàn, kọ́ba òkè bá mú ṣẹ fún ọ ní kíákíá o. Àpamọ́wọ́ wo àtàjèrè ọjà ní tiẹ̀, àbílẹ̀ ló máa bímọ, ànílẹ̀ ló máa lọ́lá. Mo ní lọ́lá Ẹlẹ́dùmarè tó dálé ayé.